Gángan lé ẹ̀rín kankan òde ẹ̀rín ajíbẹ́wẹ̀ tí ó ọmọ ẹ̀rín ajíbẹ́ ògùn sọ̀rọ̀. Oòduà, Oòduà, afẹ̀rírí jagun àjímú kùtùkùtù, ọba nàjà ọ̀dọ́nà, ọba ọ̀rùn ọ̀dọ́rùn àlà àlà àná Oòduà.
Àwọn ọ̀tá olófin, irú èwo lẹ̀ ń ṣe? Ìmọ̀ràn wo lẹ̀ ń gbà? Ìlú ọ̀dá méjì tọ́ba la ó ṣe. Eríkú mọ́ gúdù fi jẹ, ẹ̀fọn kú mọ́ gúdù fi jẹ, mọ́ gúdù lọ́mọ mọ́ kú o lálá rẹ̀ nìkan jẹ́. Ọba àwa àgbà tí wàjà o, Adéyẹyè láìjọba adé kó pẹ́ lórí pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ pẹ́ lẹ́sẹ̀, kábẹ̀bẹ̀ kó pẹ́ lọ́wọ́ pẹ́ lọ́wọ́, akọ́yìn sí ọba ògbọ́sùsì ṣe ló lé wọn lọ.
Àjàláyé alàkẹ́ máa pa ògúnlẹ̀kẹ́ ayé ẹ̀sìn mọ́lẹ̀ ọkùnrin wọ̀ á ọkùnrin wọ̀ á ọkùnrin wọ̀ wà wọ́wọ́ awọ́wọ́ níní o Ògúnwùsì o Ògúnwùsì o Àjàláyé alàkẹ́ máa pààrà ọmọ ògún kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì ògún kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì ògún òsínlé alágbẹ̀dẹ òrọ́rin ògún òsínlé alágbẹ̀dẹ òrọ́ bàbà yànkàn bí ọgbẹ́ ògún lọ́ba nílé ẹ̀rọ ògún lẹ́gbẹ̀ lẹ́yìn ẹni àhún dáná ògún pàjá ògún gbẹ̀tu ògún pọ̀bẹ̀ jẹ́ ẹlẹ́sẹ̀ ẹ̀wọ̀ tútù lògún rọrin tútù lọ́rọ̀ bàbà tútù lọ́rọ̀ jẹ́ irin nìkan lọ́rọ̀ ní gbígbóná ògún onílé owó ògún ọlọ́nà ọ̀là Ògúnwùsì ooo ògúnlẹ̀kẹ́ ẹ̀yẹ ọ̀sìnmọ́lẹ̀ ọ̀sẹ̀ẹ̀sì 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 àtàmọ́tàsẹ́ ọ̀sẹ̀ẹ̀sì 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 àbòjútù sára àbí ẹ̀jẹ̀ ọ̀sẹ̀ẹ̀sì àtàmọ́tàsẹ́ ọ̀sẹ̀ẹ̀sì ọlọ́fà adé ọ̀sẹ̀ẹ̀sì ọlọ́fà òjé ọ̀sẹ̀ẹ̀sì ọlọ́fà àbàbà abáyín ṣẹ́gun ọ̀tá alẹ́ abáyín ṣètòdé òpó ọlẹ́ àtìrìgì mọ́lẹ̀ ọ̀ní àgbáyé ọmọgbẹ́rú mọ́lẹ̀ ojúkọ̀tún ojúkọ̀tún ọmọgbẹ́rú mọ́lẹ̀ ojúkòsì ọmọgbẹ́rú mọ́lẹ̀ ọ̀fẹ̀yìn ẹ̀yìn ìrìn ọ̀ní àgbáyé àgbáyé ajíwẹ̀ fọ́ọ̀sà.
Ọ̀fin olódo àbàlẹ̀kòsì mímí àjomi àtàrí alábà eré bímọ takuntakun ìyàpọ̀ pẹ́ o ìyàdùpẹ́ o èsì máa ṣe é sàn án nìkan ni bá jẹ́ àmọ́ ṣé yànyànyàn asẹ́rẹ́ ńlá bàbá rin wọn lọ́dọ̀ olúwòye òkè arúgbó olúwòye odò balẹ̀balẹ̀ gba ara wa tàn yìnrìn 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 Òdùmarè jẹ́ ń dàbí olúwòye òkè balẹ̀balẹ̀ gba ara wa tàn yìnrìn ìràwọ̀ rìn ní wọ́n ni a máa mọ̀ ṣe gbogbo bẹ́ẹ̀ bá ti ń dẹ́ ẹ máa máa gbà ẹ máa máa gbọ́lá ẹ máa máa gbẹ̀yẹ aṣọ yìí aṣọ ọlá aṣọ ẹ̀yìn Olódùmarè dáró ayé ní fàyàmọ́ ẹ lọ́rùn ayé ní bọ́ kò lára ní òun.
Ìdílé bàbá ọ̀rọ̀ àjídèdè. Ìdílé bàbá
Orin kọ́kọ́kọ́kọ́ ọgbà gbìdà lọ́wọ́ ṣìkà ọwọ́ ṣìkà lójú àpọ̀ta ó lé ọ̀dàlẹ̀ kánú òkú bàrà bàrà bàrà. Bàbá, ẹ máa pẹ́ lórí àpèrè, ìgbàlẹ̀ yẹn á máa lé, àwọlé yẹn á máa lé. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń dè, àwọn tó jẹ́ ayé á máa bá yín dè, bẹ́ẹ̀ bá ṣe ń tú, wọ́n á máa bá yín tú. Àjẹ́ ayé á máa gbọ́ ti yín, àjẹ́ ọ̀run á máa gbọ́ ti yín. Bàbá yèyé yèyé bàbá àwọn tó nílé ayé abiyamọ òde ọ̀run á wá dúró tì yín o, á wá dúró tì yín. Gbogbo ibi tẹ́ ti mówó tẹ̀ nánà, àwọn tó nílé ayé wọ́n túbọ̀ máa fi àbùkù sí àbùkù ìbùkún ńláńláńlá, àníkún ohun rere rere àwọn tó yẹra máa taari ẹ̀ sí yín o. Ẹ ní wówó tí o, ẹ ní ṣe lásán, ẹ ní ṣe lásán. Gbogbo làálàá yín, Kẹ̀tíkẹ̀tí yín lórí àwọn adúláwọ̀, nítorí pé káwọn náà lè ní ìfọ̀kànbalẹ̀, káwọn náà lè jẹ́ ènìyàn, kán lè bẹ́gbẹ́ pé, kán lè bẹ́nìyàn pé ẹ yèyé bàbá bàbá yèyé, á wá gbà fún yín, á wá gbà fún yín o. Ẹ ní ṣe lásán. Gbogbo ogun tẹ̀ ẹ̀ sí iṣẹ́, àwọn tó ní ara máa bá yín ṣe. Èyí tẹ́ ẹ ti tú báyìí, àwọn tó ní ayé á tú délẹ̀. Èyí gbogbo bíkíbi tẹ́ bá ti náwó ọ̀pọ̀ àdúrà sí yèyé bàbá bàbá yèyé àti ayé àjẹ́ ọ̀run, wọn á wá bá yín náwó ọ̀pọ̀ àdúrà sí. Àwọn tó ní ayé máa bá yín dúró tí wọ́n máa dúró tì yín o, wọ́n máa dúró tì yín. Àṣà pẹ́ lẹ́nu yín, àṣà pẹ́ lẹ́nu yín, àṣà pẹ́ lẹ́nu yín.
Yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rì o, Àgbá o, omi o, onílé odò àfìdẹ́wẹ́mọ́. Àwa gbọ́ ẹyin ẹyin kọ̀ọ̀kan tẹ́ wá ṣe ní bí ọ̀bẹ, àwa yọrí sí rere o. Ẹ wá ní rí wàhálà o, ẹ wá ní rí dààmú, ẹ wá ní rí ṣòro. Bẹ́ẹ̀ ṣe ń tù báyìí pátápátá báyìí ló máa bá yín tù o, ló máa bá yín lọ́wọ́ sí o, ló máa bá yín lọ́wọ́ sí o. Ẹ wá ní kọ̀yìn sí yín o. Tẹ bá pè lọ́sàn-án á jẹ yín, tẹ bá pè láàárọ̀ á jẹ yín, tẹ bá pè lóru gànjọ́ á jẹ yín. Ní wákàtí ní wákàtí bá tí ń pè bá máa jẹ yín o. Kábíyèsí o. Ore yèyé o, ore yèyé o, ore yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rì o, Àgbá o, omi o, èyí kárí onílé odò àfidẹ́wẹ́mọ́. A wá ṣàánú yín báyìí o. Ní tẹ́ḿpù wọn tẹ́ tún wá wọ̀ yìí báyìí, gbogbo wa tún wá máa ní àníkún ọmọ, àníkún owó, àníkún ìgbéga, àníkún àlàáfíà. Kò wá ní rí wàhálà ń bẹ̀ o, kò wá ní rí dààmú o. Lásìkò tẹsẹ̀ bọbẹ̀ báyìí, gbogbo tí wọ́n máa mọ̀ sí rere. Gbogbo tó bá ti ń forúkọ yín pè báyìí, wá tún wá máa jẹ́ fún wọn kọjá gbogbo bó ṣe wà. Olómi lódò báyìí, á wá dúró sí. Oore yèyé o.
Tọ́jú àlejò, tọ́jú onílé.
Lọ́kì ọ.
Abá wí tí bá wọn débẹ̀.
Lọ́kì ọ.
Estou fazendo orações para vocês.
Ní gbogbo lẹ̀kílẹ̀.
Lọ́kì ọ.
Aláṣẹ òrìṣà.
Lọ́kì ọ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ àkọ́kọ́ ọ̀sẹ̀ gbogbo lára. Lọ́kì ọ.
Está pedindo que cada um vem para a frente do rei, ajoelhada. É porque vocês são líderes futuros. E este que eu estou passando para vocês se chama Efun, e também que representa a liderança, que vocês vão ser líderes.
Àwùṣe àfọgbóhùn. Àwùṣe àfọgbóhùn. Àwùṣe àfọgbóhùn.
Àṣẹ wá.
Vocês podem colocar um pouquinho na língua. Isso é Efun que os orixás usam.
Tọ́jú àlejò, tọ́jú onílé.
Lọ́kì ọ.
É muita força nisso. Efun, ele representa vitória. E essa vitória seja de todos nós.
Wọ́n máa ń sẹ́fà yàtì.
Que vocês tenham sucesso, que a vida seja tranquila para vocês, que vocês não tenham nenhum tipo de doença.
Ìgbègbè bí àtẹ ẹ̀lẹ̀kẹ̀.
Lọ́kì ọ.